Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa síbi tí wọ́n ti kà fún wa yẹn. Gbogbo wa máa ka ẹsẹ̀ 25 papọ̀. Jòhánù orí 9, ẹsẹ̀ 25. Gbogbo wa la ó kà lórí ìdúró wa. Orí ẹsẹ̀ wa la ó ti kà á. Tó bá ti dìde, mo mọ̀ pé ó ti débẹ̀ nìyẹn. Ìyá ọlọ́ni, thank you, God bless you. Ẹ ti tètè rí. Ṣáà ti wà ń bẹ̀. À ń dóde evangelist. Ó yẹ ẹ jẹ́ ká kà á papọ̀. Gbogbo ibi tó o ti fọ́jú, lórúkọ Jésù, gba ìríran. Gbogbo ayé rẹ tó fọ́jú, gba ìríran. Iṣẹ́ rẹ tó fọ́jú, gba ìríran. Ojú àwọn ọmọ rẹ tó fọ́, gba ìríran. Àpò rẹ tó fọ́jú, gba ìríran. Orílẹ̀-èdè tó fọ́jú, gba ìríran. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Ọkùnrin yẹn sọ pé bẹ́lẹ́ṣẹ̀ ni èmi ò ṣe kí ni, ṣùgbọ́n ohun tó dá mi lójú ni pé èmi fọ́jú rí, mo dẹ̀ ṣe kí ni. Lónìí, ọ̀rọ̀ táwọn sọ ni pé mo ríra mi pé mò ń tẹ̀síwájú. Tá a bá fi wé òfin àti ìròyìn tá à ń gbọ́, wọ́n lọ jí àwọn ọlọ́pàá gbé kán ní kán mú 100 million wá. Ta ló fẹ́ gbọ́ ọlọ́pàá lẹ̀? Ọlọ́pàá mẹ́jọ àbí mẹ́sàn-án, wọ́n fẹ́ gba 100 million lórí ọlọ́pàá. Ẹ rí i pé wàhálà ti dé. Ìwọ tó ò dẹ̀ wá níbọn, wọn ò gbé ẹ. Wọ́n ní orílẹ̀-èdè wa, ètò ọrọ̀ ajé wa ó ti pokúrú muṣu, a tún ti wọ recession. Ìlú kan, àwọn ìlú òkè wọ recession lẹ́ẹ̀mejì láàrin ọdún tó súnmọ́ra wọn. Nǹkan tó lè rọ̀ ẹ́ lọ́rùn, tó lè mú rọrùn wá fún ẹni, ọ̀rọ̀ Ọlọ́run. Mo ti lóore ọ̀fẹ́ láti lọ ìlú Nìjéè rí dáadáa. Ìlú Nìjéè ò sí lára ìlú tó jẹ́ ìlú kan pàtàkì. Wọn ò tiẹ̀ lẹ́yìn, ẹyin jíjẹ ò sí ń bẹ̀. Ibi lọ́n ti ń kẹ́yìn lọ bẹ̀. Iná wa ló ń lò. Àwa fẹ́ lọ repo látọwọ́ wọn. Ẹ mọ̀ pé nǹkan ṣe wá. Mo ti gbé ìlú Gambia rí fún bí oṣù kan. Gbogbo nǹkan tó wà ní Gambia, kò sí nǹkan tó ní lárí ń bẹ̀. Gbogbo nǹkan Nàìjíríà, best doctor Nàìjíríà ló wà ń bẹ̀. Àwọn judges, pilot wa ló wà ń bẹ̀. Owó wọn better owó wa. Ẹ wá tún rò pé ẹkẹ súnmọ́ lọ́hùn. Tẹ́ ẹ bá gbọ́ ẹ̀rí táwọn sójà jẹ́ lánàá, wọ́n kọ́kọ́ ní àwọn ò lọ sí ibi tán ti pààyàn o, àwọn mọ̀ta ló wọṣọ. Ìgbà tó yá, wọ́n ní àwọn lọ o, àwọn ò yìnbọn. Ìgbà tó yá, wọ́n láwọn yìnbọn, ọta táwọn lò, ọta dúdú ni. Nígbà tán wo fídíò yẹn fúnra ra Táíwò lánàá ló sọ pé, "Ah, live ammunition." Ó ní, "With what I am seeing, live ammunition ni àwọn yìn." Wọ́n ní, "No, forget what you are seeing. Kí ló sọ fún wa tẹ́lẹ̀?" Ká ní kò sí tẹlifíṣàn tá wò, ẹ mọ iye èèyàn tó ti pa bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run dájú fún wa pé òun rí èmi ríra mi pé mo ṣe kí ni, mò ń tẹ̀síwájú. Sọ fúnra ẹ pé bó jẹ́ Nàìjíríà ń lọlẹ̀ o, bó jẹ́ ìjọba aréròrò o, bó jẹ́ kò ríro, èmi mọ̀ pé èmi ṣe kí ni, èmi ń tẹ̀síwájú. Àwa ń tẹ̀síwájú, Christian ológun, ṣàtẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú. Olùgbàlà wa ní balógun wa. Ẹ ó bọ̀ rẹ ní níwájú ogun, ẹ má tẹ̀síwájú. Ẹ ṣe jàre, ẹ̀yin tẹ́ ti dé. Ó yá, Christian lórí ìjókòó, Màmá David, ṣàtẹ̀júmọ́ Fẹ́, bí Nàìjíríà kọ̀, wá tẹ̀síwájú. Bíjọba ìfẹ́, bíjọba ikọ̀, wá tẹ̀síwájú. Gómìnà wa tó máa ń sọ̀rọ̀ kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n pè fún interview, kò lè wá. Amen. Ohun tó máa mójú tì ẹ́ tó ní lè jáde sọ̀rọ̀ kò ní ṣẹlẹ̀ sí ẹ. Ẹ mọ̀ pé Yorùbá sọ pé tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ló tọ́ máa bá. Eléyìí ò tiẹ̀ wá pógún ọdún, kò tí ì ju oṣù kan lọ. Gbogbo ibi tó ti sọ̀rọ̀ lórí CNN, lórí Arise, wọ́n wá ń gbé síra wọn. "I did not invite the military. I don't have power over the military." Military tẹ́ sọ pé òun ló ṣe kí ni, òun ló pa wọn. Wọ́n ní èèyàn méjì ò kí ń pàdánù rọ. Kí ló wà ń bẹ̀? Mo pe military, mi jẹ́ mo pe military. Ẹ wá fẹ́ fún wa jẹ́, ẹ sọ pé ẹ owó àwọn ìjọba tó lọ, ẹ gbẹ́sẹ̀ kú ń bẹ̀. Ìta ni o mọ̀ pé fẹ́ fìyẹn ràn wá lójú ni. Èló ni sí ẹ̀mí? Ṣùgbọ́n níbi tá a ti kà yẹn, nǹkan alákọ̀ọ́kọ́ tó wà ń bẹ̀ ń sọ nípa ìdènà. Ẹ sọ tẹ̀lé mi. Gbogbo ayé ẹ̀dá ló sábà máa ń ní ìdènà. Ṣùgbọ́n pé ayé èèyàn ní ìdènà ò túmọ̀ sí pé kò ní kọjá ìdènà yẹn. Ayé tó ní ìdènà ò túmọ̀ sí pé àtọwọ́ èṣù ló ti wá. Ìdènà míì máa ń wà tí Ọlọ́run máa ń gbà láàyè kí ògo rẹ̀ lè ṣe kínní, kó lè kà àbúyọ. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn tó ń rí arákùnrin yìí, ta ló ṣẹ̀? Ta ló ṣẹ̀? Ìbéèrè tó béèrè lọ́wọ́ Jésù nìyẹn. Ṣárákùnrin ló ṣẹ̀ ni àbí àwọn òbí rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa náà, téèyàn kan ò bá ti bímọ àbí tí nǹkan bá ti ṣẹlẹ̀, máa ní àbóyó ti ṣẹ́yún, ó lè ti ṣẹ́yún gbà tó kéré, ó ti ṣẹ́yún. Gbà tán ti fi ayé wọn, wọ́n ti fi ṣe rádaràda, ìgbà wo ni ò ní rí bákan? A ti sọra wa di onídàájọ́. A ti fi ìdájọ́ lé ọ̀pọ̀lọpọ̀ jìnnà sí ọ̀dọ̀ Ọlọ́run. Torí nǹkan tó ń là kọjá, àwa náà wá ṣe kí ni? Àmọ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ arákùnrin ṣe rí. Ó fọ́jú, àwọn èèyàn wádìí tó ṣe fọ́jú. Jésù sọ fún wọn, ojú tó fọ́ lára ọkùnrin yìí kí ògo Ọlọ́run bá lè búyọ ni. Làásìgbò tó ń là kọjá, àìsàn tó dojúkọ ọ́, àìní tó bá ọ fíra, kí ògo Ọlọ́run bá lè ṣe kí ni? Kó bá lè búyọ ni. Ìwọ náà mọ ibi tó ti ń bọ̀, o mọ bó ṣe rí fún ọ, o mọ bọ́lọ̀ ń ṣe ràn ọ́ lọ́wọ́ débi tó dé. Jésù sọ fún wọn pé ẹ má tọpinpin wàhálà. Ẹ jẹ́ ká wá òpin sí wàhálà yìí. Ẹ jẹ́ ká má trace wàhálà yẹn. Bólúbá ló yẹ ṣẹlẹ̀ kíní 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 kan. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń ṣe nǹkan tá à ń pè ní blame game. Ah, Nàìjíríà ní, ah, ìlú ìbò ṣe rí, ṣé wọ́n ní president ni? Lábẹ́ àkóso bó ṣe wù kó rí, bí ìlú ìbá ṣe wù kó rí, agbàdúrà kó rí dáadáa o, ṣùgbọ́n wàá rí tiẹ̀ ṣe. Ó ní wà lára àwọn tó máa ma sọ̀rọ̀. Nígbà tó ń ta blọ́ọ̀kù ní ₦40, ẹlòmíì ò mà rà. Ó dìgbà tó bá ń tà ní 1,000 kó tó ra tiẹ̀. Àkókò tiẹ̀ ló dé yẹn. O ò gbọ́dọ̀ wá wò ó pé àwọn kò mọ̀ ṣe, torí ìwọ náà ti wà nípò àìmọ̀ṣe rí. Ọlọ́run ló gbé ìdènà kúrò lọ́nà rẹ. Gbogbo ìdènà tó wà lọ́nà rẹ láti làlùyọ ní tara àti ní ti ẹ̀mí, ó yẹ máa fò dànù. Tí ìdènà bá wà lọ́nà èèyàn, kò sí nǹkan tó wù kó kọjú sí, kò ní rí ṣe, kò ní rí ṣe. Á tún ran ọmọ gan, á ran aya, á ran ẹbí. Aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí. Àdùn ṣe bí ohun tọ́lọ́run ṣe kí ni? Tọ́lọ́run bá ti parí nǹkan, wàá dàbí pé wọ́n ló mọ̀ ọ́ ṣe ni. Gbogbo ibi tó ti ní dènà lára àti tẹ̀mí, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀ yìí. Kò dá òṣì máa ń múyàn ronú òṣì ni. Téèyàn bá wà nínú òṣì, ìrònú burúkú ló máa máa rò. Amen. Nígbà tí mo fẹ́ ṣe ordination, mo wá ń lọ airport, mo fẹ́ lọ gbé àwọn tó wá láti airport headquarters. Ìyàwó mi ń bọ̀ láti guest house, ó ti káwọn kan lọ. Bá ṣe jáde síbi tí ibi tí mo ti fẹ́ rí akàn wá ríra wa, èmi park báyìí, òun náà park báyìí, but tí mo ti pé mo plan láti rí, ẹsẹ̀kẹsẹ̀ ni mo sáré park. Mo kọlu ọlọ́kadà kan nìyẹn. Ọlọ́kadà kan, mọ̀ pé mo kàn sáré fẹ́ lára díẹ̀. Ìgbà tí obìnrin tó wà lórí ọ̀kadà máa bọ́lẹ̀ báyìí, ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀.
Bí mo ṣe ń bọ̀ báyìí, mo ti ń ronú pé, ah, kí ni màá ṣe o? Mo sọ fún ìyàwó mi pé kó máa lọlé. Mo kàn ní kóbìnrin yẹn máa tẹ̀lé mi bọ̀ ni. Mo rí chemist kan tòsí. Ó ti ń pariwo, ah, màá jọ ẹ́ lójú lẹ́nìí, màá yẹ̀yẹ́ ẹ, màá faṣọ ẹ ya, màá ṣe kinní kan, màá ṣe kinní kan, màá, ah, mo ò dẹ̀ mẹjọ́ rò. Ó dẹ̀ gbọ́dọ̀ kọ́ lọ́lọ́kadà lẹ́kọ̀ọ́ yìí o. Tó bá jẹ́ olùkọlù wọn, ó jẹ̀bi. Tó bá kọlù ẹ, ó dáràn. Bọ̀ mo tiẹ̀ jẹ́ kán tí ì pé mo ti tètè mú obìnrin yẹn lọ. Ìgbà tá a dé chemist, mo ti ní kán máa treat ẹ̀. Wo, ò ní sínú òṣì. Ah, ó ṣàmì dáadáa, ò ní sínú òṣì. Ó ṣe ó dá o. Ìrònú òṣì ló lóṣì máa ń rò. Tẹ́ bá fún 10,000 gan, á ní ICQ lẹ́gbàá. Tẹ́ bá fún 11,000, 10,000 ló fẹ́ fún ọ̀bọ ṣe mistake mẹ́ 11, á ní ó ṣe jẹ́ 11,000 ló fún mi, ó ICQ mi ló lò. Ìrònú òṣì ló máa rò. Tó bá fún lẹ́ran, wàhálà ni, á ní kógo òun lọ ni. Tó bá fún bàtà, wàhálà. Ó fún ní wà, ó fún, kò sí nǹkan tó fún, òṣì máa bá lọ ni. Bọ́n ṣe ń treat arábìnrin, bẹ́ẹ̀ ni mò ń mú Milo, bẹ́ẹ̀ ni mò ń mú Bournvita, bẹ́ẹ̀ mò ń mú milk. Ìgbà tí mo máa kó gbẹ tílẹ̀ máa kún, ó ní, ta ló ní gbogbo ilé? Mo lóhùn. Ó ní, mo mọ̀ pé yín Ọlọ́run nìyí, mo mọ̀ pé ayé yín máa dà. Ọlọ́kadà yẹn ló ti ṣí wèrè, kò rí yín ni ẹ trafficate. Mo trafficate o, mo trafficate torí mo kọ̀ sáré rí ọ, kò rí yín ni, mo rí yín pé ẹ trafficate báyìí. Èmi mo ní gbogbo eléyìí. Mo ní owó kan wà ń bẹ̀, máa fi 10,000 sí. Ah, ó ní wo, mo need the treatment, ọ̀gbẹ́ni, mo tiẹ̀ fẹ́ ẹ kówó mi fún mi, ọkú ẹ máa lọ. Ìyá mi ṣì ń dúró dè mí bí mọ́tò. Ó ní pé mo ti dé tẹ̀sẹ̀kẹsẹ̀. Ó ní kí ló dé? Mo ní àná ló máa jà wà ní òṣì. Mo ní 50,000 ti sọ problem obìnrin. Ó ní bóyá ń pariwo tó. Mo ní ká ní mo ní 15,000 ni. Oh God, wọ́n á lu ó ní wọnú òṣì sẹ́ẹ̀. Gbogbo bí tó bá ti ṣílẹ̀kùn yẹ̀yẹ́ fún ẹ báyìí, Ọlọ́run á dìde fún ẹ. Arákùnrin yìí wà nínú ìdènà, ìdènà yìí ká ni. Ẹlòmíì ó ní dènà ńlé, ó ní dènà nílùú, ó ní dènà ní gbogbo ọ̀nà. Ìdènà yìí mi ká orúkọ ẹ̀gbọ́n ti fẹ́ di ìdènà. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún ẹ pé o ò lè tẹ̀síwájú tí dènà ò bá kó lọ́nà rẹ̀. Gbogbo ọ̀nà tó ti ní ìdènà láti gbà tán ti bí ọ, lórúkọ Jésù, Olúwa já ìdènà. Dìde kó sọ pé Jésù Olúwa. Dìde, dìde kó sọ pé Jésù Olúwa, ìdènà tara àti ìdènà tẹ̀mí, ó yẹ máa já dànù, ẹ máa já dànù, ẹ máa já dànù, ẹ máa já dànù, ẹ máa já dànù. Ìdènà tọmọ ni, ìdènà tọkọ ni, ìdènà ayọ̀ mi, ìdènà oríire ni, ó yẹ máa já dànù, ẹ máa já dànù, ẹ máa já dànù. Jésù Olúwa wa. Jókòó. Ẹlẹ́ẹ̀kejì tó wà ńbẹ̀, concern. Àánú ṣe wọ́n, àwọn kan, àwọn ọmọ ẹ̀yìn yẹn, àánú ṣe wọ́n. Àwọn èèyàn méjì ló máa ń fọ̀rọ̀ wáyàn lẹ́nu wò: àwọn tó fẹ́ ràn yàn lọ́wọ́ àtàwọn tó fẹ́ fi wá ṣẹlẹ́yà. Amen. Àwọn ẹlòmíì, Bible sọ pé ara ẹ lé ẹni ní kí ni ọ̀tá ẹni. Ọ̀tá wà nù ṣọ́ọ̀ṣì, ọ̀tá wà ń lu yín. Mo ti ṣe pásọ̀ ṣọ́ọ̀ṣì kan rí. Obìnrin yẹn, kerosene drum báyìí ló máa ń tà. Bọ́ọ̀lù ń ṣe gbàdúrà ẹ̀ nìyẹn. Bó ṣe ra truck báyìí tó ní, ah, pásítọ̀ yín nìkan mo fẹ́ sọ fún o, àwọn àjẹ́ wà ń ṣọ́ọ̀ṣì wa. Mo ní ewo, ẹ máa sọ, àwọn èèyàn máa gbọ́. Mo ní bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, bẹ́ẹ̀ làwọn àjẹ́ yẹn ṣe máa kú, ẹ̀yin dẹ̀ máa rà míì sí. Ah, ó ní wọ́n lè bá tó jẹ́. Mo ní rọ́rọ́, wọn lè bá ti yín jẹ́. Èṣù lágbára Ọlọ́run lọ, àkàbẹ́ẹ̀ ká close church. Ejò lágbára Ọlọ́run lọ o. Bí mo yẹ ń bá yín sọ̀rọ̀ yìí, obìnrin yẹn ti ní truck tó mẹ́fà, torí èṣù lágbára tó Ọlọ́run. Ó fẹ́ fi pamọ́ ni pé ah, àgbẹ̀ àwọn gbọ́dọ̀ mọ̀ pé mo ra truck. Àwọn ilé concern ni wọ́n wà nínú ẹbí. Wọ́n á béèrè lọ́wọ́ yà, kí dẹ̀ ni, ṣé JAMB ló fẹ́ ṣe ẹ, ṣé WAEC ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ fi ẹ̀ṣẹ̀ lẹ́yà ni o. Ọmọ yẹn ti ṣe JAMB, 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 JAMB kan, JAMB ẹ ni. Ìwọ ń sọ̀rọ̀ fún wọn, ó mọ̀ pé wọ́n ń lò fún ẹni. Ẹlòmíì tó bá ti délé, ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́ ń sọ.
Bó o ṣe ń sọ̀rọ̀ lọ́rọ̀ láì dá, bẹ́ẹ̀ lọ́mọ máa fún ẹlẹ́gba. Ọ̀rọ̀ tó o bá ti lè wá àṣeyọrí sí, má kẹnubò rárá. Torí ìwà tó wù yẹn, ó lè lé ẹlòmíì jìnnà sí Jésù. Àwọn èèyàn sá fún ogun èèyàn mímọ́, ogun èèyàn mímọ́. Tán bá kó wo pásọ̀ kalẹ̀ tá a wà ní DCC wa lẹ́nu, 80% wọn ni mo ti ṣoore fún rí. Tẹ́ ẹ bá dẹ̀ bèrè ọ̀rọ̀ wọn, bó bá ọpá bó bá ọbùn lẹ́sẹ̀ ni. Ṣùgbọ́n bá bá ṣe ń ṣe náà, èmi náà máa dorí rí wọn ni. Torí nǹkan téèyàn bá ti ń ṣe ló máa máa gbà. Báyìí sọ pé abanijẹ́ tá ò bàjẹ́, ìjọ tó bá dẹ́kun àti banijẹ́ la ṣe kí ni? Ìwọ jẹ́ má ṣe tiẹ̀ lọ, káwọn náà má ṣe tiwọn lọ. Jáwọ́ nínú ìbàjẹ́. Àwọn ọmọ ẹ̀yìn Jésù yìí, wọ́n béèrè béèrè lọ́wọ́ Jésù pé ṣé ẹni ta ló ṣẹ̀? Kí ló dé tíyàwó ẹ̀ ò tí ì bímọ? Ta ló ṣẹ̀? Kí ló dé tó ò tí ì máa rí, tó ò tí ì fẹ́yàwó? Ta ló ṣẹ̀? Kí ló dé ẹ̀ tí kọ́lé, ẹ̀ tí kọ́ lọlé ara yín jókòó? Ta lẹ ṣẹ̀? Tó bá jẹ́ èròǹgbà tó dání, Ọlọ́run á bùkún sí i. Bọ̀ tó bá jẹ́ èròǹgbà àbùkù ní, ẹni yẹn máa jẹ́ ẹgbà. Torí a tó ṣe nǹkan bí Ọlọ́run ò sí. Nígbà míì wà, Ọlọ́run máa tilẹ̀kùn ọ̀nà míì. Tí ò bá tì í, a ní lọ bò míì. Tán bá sákẹ́ lòmíì, kò ní wáṣẹ́. Tán bá sákẹ́ lòmíì, kò ní bẹ̀rẹ̀ kọ́mpìnì tiẹ̀. Tán bá sákẹ́ lòmíì, kò ní wáṣẹ́ síbòmíì. A máa forítì ni. Ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ̀kọ́ aláìka àforítì. Àforítì ni. Àforítì ni. Wọ́n bá sọ pé Ọlọ́run fẹ́ rèsì mílíọ̀nìyà kó tó 31 days tó kù àbí 39, ẹ máa wò pé èmi kẹ̀, ah ah, kò possible. A máa wò pé báwo ló yẹ possible. A nígbàgbọ́ nínú ara wa. Torí ẹ̀ ló ṣe difficult láti rí ọmọ ẹ̀kọ́ tó di MD tó di kinní kan, because àwọn step tó yẹ kó take láti dọ̀gá, ẹ̀mí ó ti tó mi, mo ṣáà ti jẹun, mo ti wà okay. Ṣùgbọ́n nínú plan Ọlọ́run fún, Ọlọ́run ti gbé kúrò level yẹn. Àwọn ìrònú òṣì tí ò ní jẹ́ kó kọjá ibi tó wà, lórúkọ Jésù, Olúwa já ẹ kúrò níbẹ̀. Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn pé ká béèrè ọ̀rọ̀ òtó, ká bá wọn ní. Ẹ fẹ́ ṣe JAMB, ókè, èló ní JAMB? Wọ́n máa fún ẹ lówó JAMB. Èló ní kíní? Wọ́n máa fún ẹ. Abágbọ̀gbà àwọn plan. Ọ̀rọ̀ kẹta, iṣẹ́. Ẹ pè é tẹ̀lé mi, iṣẹ́. Nígbà tó ń béèrè lọ́wọ́ Jésù pé ta ló ṣẹ̀, Jésù sọ pé ẹ mo gbọ́dọ̀ ṣiṣẹ́. Amen. Mo gbọ́dọ̀ ṣiṣẹ́. Sọ̀rọ̀ yẹn jọra wọn lójú wa? Kò jọra wọn. Ṣùgbọ́n nǹkan tí Jésù wá ṣe ni pé àwọn tí mo bá wá rèé, àwọn olórí burúkú tí mo wá bá rèé, kọ́ lè ṣe kí ni, kọ́ lè dolóríire. Iṣẹ́ tèmi nìyẹn. Èmi ò wádìí ẹni tó sọ wọ́n di olórí burúkú, mo wádìí láti sọ wọ́n di olóríire. Òní Jésù fi dá wọn lóhùn pé kí ló ń ṣe yín tẹ̀ ń béèrè pé ta ló ṣẹ̀? Iṣẹ́ lèmi wá ṣe. A gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ìdí mẹ́ta. Éfésù orí 4 ẹsẹ̀ 32. Gbogbo alájọ máa kà á. Éfésù orí 4 ẹsẹ̀ 28. Ṣáà ti wà ń bẹ̀? Tí Mrs. Oníkẹ́kù bá ti débẹ̀, a máa kà. Éfésù orí 4 ẹsẹ̀ 28. Ṣáà ti wà ń bẹ̀? Ìyá òní, ẹ ti wà ń bẹ̀. Ìyá Samuel, ìyá Ọlátúnjí, mo mọ̀ pé ẹ̀sìn bẹ̀bẹ̀ ṣe ṣe yẹn. Ẹ kàn sí báyìí, ẹrù pẹ́ lè kó mi jẹ. Ókè, ó yá, ẹ jẹ́ ká kà á papọ̀. Amen. Ìdí mẹ́ta níbẹ̀ yẹn láti ṣiṣẹ́. Ta ló fẹ́ sọ̀kan fún mi? Kó má bàa ṣe kí ni? Jalè. Báyìí sọ pé ẹni tó bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. O gbọ́dọ̀ ṣiṣẹ́ kó má bàa jalè. Ẹlẹ́ẹ̀kejì, kó bá lè sanwó nǹkan fúnra ẹ̀, kó lè sanwó ara ẹ̀, kó lè fúnra ẹ̀ lóúnjẹ. Ẹlẹ́ẹ̀kẹta, kó lè bá fún àwọn aláìní.
Owó tó wà lọ́wọ́ ẹ̀ ń ṣòwò tiẹ̀ nìkan. Owó yẹn ń ṣòwò tiẹ̀ nìkan. Owó aláìní wà ń bẹ́ẹ̀. Bó o ṣe ń dá láìní lóhùn, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń gbọ́ tiẹ̀. Báìbù sọ pé ẹni tó bá fún aláìní, ó ń wí Ọlọ́run. Báwo ló ṣe lè yá Ọlọ́run ní nǹkan tó wá rò kó máa jẹ gbèsè? Àwọn èèyàn ò tí ì mọ opportunity láti dẹni ìbùkún. Tó o bá ti ń wí àwọn èèyàn, bẹ́ẹ̀ lọ́lọ́run máa máa wí wọn náà. Ṣùgbọ́n tó o bá ti gbé dání pé, "Ah, èmi mo ṣiṣẹ́ mi, ah, mo mọ wàhálà, mo ṣe wàhálà, mo." Ó ti gbẹ́ kànga rí. Èló ló máa ń fáwọn tó gbẹ́ kànga? 5,000. Ó dẹ̀ lè kú síbẹ̀. Á kú síbi tó ti gbẹ́ kànga. Ẹni tó ní kànga, tó bá jẹ́ ẹni tó wicked, á gbé jáde báyìí, á gbé pumping machine sí the next day ni. Láyé àtijọ́, wọn máa block ẹ̀ náà, máa sọ di ilé ilẹ̀. But nísìn, wọ́n ní ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀ o. Àgàgà kó jẹ́ pé wọ́n fẹ́ fi léyìn rent. O mọ mi tó ń mu, o mọ bóyá ẹ̀mí ẹ̀jẹ̀ ló mu. Iṣẹ́ tó ń ṣe yẹn, kò sí bó o ṣe wà tó tó o sẹ́ni tó o sàn jùlọ. Kò sí báyẹn ṣe burú tó, ó lẹ́ni tó better. Ẹni tó better yẹn, máa múnú rẹ̀ dùn. Bó ṣe múnú rẹ̀ dùn lọ́lọ́run máa gbọ́ tiẹ̀. Nǹkan tí Jésù sọ nìyẹn o. Iṣẹ́ tí mo wá ṣe rèé. Kí ni ìwọ náà wá ṣe? Kí ló wá ṣe? Kí ló wá wá sáyé? O rò pé wá bímọ, kó fẹ́yàwó, kó kọ́lé, kó ra mọ́tò. O rò pé nǹkan tó wá ṣe nìyẹn? Pásọ̀ kan wálé wa lọ́jọ́ Tuesday lẹ́yìn ìgbà tó bá mi jẹyán mi tán. Ó ní ẹ ẹ kíní kan kíní kan kíní kan. Mo ní, "À, Jésù máa ti dé gbà yẹn." À, ó ní Jésù ò ní ti dé o. Ó ní Ọlọ́run sọ fóun pé àwọn ọmọ máa parí yunifásitì, ọmọ ọdún 5, ọmọ máa parí yunifásitì kí Jésù tó dé. Mo ní, "Ah, pásítọ̀, so nǹkan tó concern ni ẹni pé kọ́mọ ẹ parí yunifásitì." Èèyàn tó bá níròònú bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ló máa ní ráìsì àpò 6 ńlé tó máa gbé lọ transfer mẹ́ta, á máa kó wọn lọ, á máa kó ráìsì yẹn, ráìsì yẹn á ti ju bí ráìsì ṣe wọ́n tó. Tẹ bá sì túlé àlùfáà míì, ẹ sì máa bá 10 bag of rice. Àwọn àlùfáà méjì kan ń jà ní DCC kan, wọ́n wá ní kí n bá wọn parí ìjà yẹn. Tó kókó ń bẹ̀, ó ti kẹ́rù ẹ̀ sínú inú gáràjì. Àwọn ìyàwó ṣàn sọ pé òun fẹ́ rù òun fẹ́ rù, kí ló wà nù ẹrù yìí? Èló ní ẹja sanwó ẹ̀? Onírọ̀wọ́ ẹrù lòun fẹ́. Àṣẹ ráìsì àpò 5 wà mẹ́, àpò 5 ráìsì. Ibi táwọn yẹn gbé sí, omi ti wọ́ bẹ̀. Ah, ìjà yẹn ò ṣe kó. Mo ní ìlú ní báàgì ráìsì, ẹjẹ́ àsanwó ẹ̀. Onírọ̀wọ́ ráìsì yẹn gangan, àbí ẹni kọ́kọ́ sínú ẹ̀. Táwọn ọmọ opó wà ní ṣọ́ọ̀ṣì yẹn tán fún, aláìní wà ń bẹ̀ tán fún, ẹ wá ní ká Ọlọ́run gbà tiwọn. Ẹni tó bá ti di tí sí etí aláìní, Ọlọ́run máa dé tí sí ọ̀rọ̀ ẹ̀. Kò sí bó ṣe ní tó, ó ní nǹkan tó ní. Kò sí bó ṣe lówó tó, ó ní nǹkan tó ṣaláìní. Ó ní nǹkan tó lóun fẹ́ kó o ṣe pẹ̀lú kú àti ọlá rẹ̀. Òun ni Jésù sọ fún wọn. Ọ̀rọ̀ kẹta, ọ̀rọ̀ kẹrin, Jésù sọ fún wọn pé àkókò ní nǹkan, àsìkò ló láyé, àsìkò ní gbogbo nǹkan. Ọkùnrin, arákùnrin ní túmọ̀ sí òwúrọ̀, ọ̀sán, àtàlẹ́. Ẹni tó bá fẹ́ lo 90 years láyé, tó bá ti lo 30, tó ti lo 30, tó ti lo 30, ó ti lo àárọ̀, ó ti lo ọ̀sán, ó ti lo alẹ́. Ẹni tó fẹ́ lo 90 nìyẹn. Mo mọ̀ pé gbogbo yín máa fẹ́ 90. Àpò mi ló wà, ẹ̀jẹ̀ fún yín. Ẹni tó bá fẹ́ lo 75, tó bá ti lo 25, tó ti lo 25, tó ti fẹ́ lo 25, ẹlòmíì ti wà lọ́sàn-án, ó ti gbẹnu lé alẹ́. Praise God. Ẹni tó bá fẹ́ lo 60, ẹ fẹ́, ó kẹ́ ẹ jẹ́ ká fún yín ní 120. Ìyẹn lẹ fẹ́ àbí? Orí mo tún ráyè ó ṣe báyìí. Báwo ló ṣe mẹ́rin 120? Ẹni tó bá fẹ́ lo 120, ó ti lo 40, ó ti lo 40, ó kù 40. Ṣùgbọ́n bí tí gbogbo ọ̀rọ̀ yẹn lọ ni pé bó o fẹ́ bó o kọ̀, wàá lọ lọ́jọ́ kan. In fact, tó o bá ti pẹ́ jù gan, ìríkùrì ló mọ̀ rí. Àwọn gbàjà pàdánù ọkùnrin kan tó lárinrin ní ìjọ kẹta sẹ́yìn báyìí. Tó bá béèrè lọ́wọ́ ìyá arákùnrin, ìyá ẹ̀ máa sọ pé ó better kóun kọ́kọ́ máa lọ. Kò sí bó ṣe pẹ́ tó láyé, ò ní fọwọ́ ẹ̀sìn mú ẹ o. Kò sí èrè kankan ń bẹ̀, kò sí nǹkan kan tó wà nù ayé pé wọ́n wá sọ pé ọmọ kan kú, bàbá ẹ̀ bí ẹ̀ wà láyé.
Ó better kó tètè kọ́kọ́ get out ná. Wọn ò ní sí ẹ́ dáadáa lómi nìyẹn. As a matter of fact, wọ́n lè pè é lájẹ́ gan. Yorùbá máa ń pè ní ẹlẹ́yìn àbí àbóníwájú. Ẹlẹ́yìn ò ní ṣáájú lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀kọ́ mi ẹ jẹ́ ńkọ́ yẹn. Ẹlẹ́yìn ò ní ṣáájú lọ. Ah ah, mo ti ń gbọ́ Yorùbá, ẹ yẹ kẹ́ padà fún mi. Jésù sọ fún wọn pé kò sí bó ṣe pẹ́ tó, wàá kú òǹjọ kọ̀. Ìgbà kan ń bọ̀ téyín ò ní lè ṣiṣẹ́, ò ní lè gbápá, ò ní lè gbẹ́sẹ̀, ò ní lè gun step. Ẹ̀yin tẹ̀ ń gbórí òkè ńsìn, má ya pé 90 o, tó bá ti pé 90 kò yá máa gbókè lọ. Àjẹbẹ́ wọ́n máa wá bẹ́ẹ̀dì fún ẹ sálẹ̀ ni. Wọ́n á ní mọ́mí ò lè gòkè mọ́, ẹ bá wọn wá bẹ́ẹ̀dì sálẹ̀. Ẹ lo lift, ok, bàbá tiẹ̀ ti wo lift ahead. Ok, wọ́n á ra lift fún ẹ, wọ́n ní kọ́ ló máa wà ń bẹ̀. Gbogbo ẹran tó bá mọ̀ jẹ tètè máa jẹ, eyín yẹn máa daṣẹ́lẹ̀ tó bá yá. Wàá máa wọ ẹran nílé jẹ, wàá pa màálù, ẹ̀dọ̀ nìkan ló máa lè jẹ ńbẹ̀. Ẹ mọ bẹ́ẹ̀ dọ̀ ṣe dùn tó. Jésù sọ fún wọn pé òun ni ìmọ́lẹ̀ ayé. Ṣé ìwọ náà ń ṣe bí Jésù báyìí? Ṣé ibikíbi tó bá dé sí, ṣé ìmọ́lẹ̀ dé síbẹ̀? Ṣé ayọ̀ dé síbẹ̀? Ṣé ògo dé síbẹ̀? Àbí ìbànújẹ́? Táwọn ẹlòmíì bá rántí orúkọ ẹ̀, ṣe máa ń sunkún ni àbọ̀ máa ń rẹ́rìn-ín? Ẹ ah! Alexanderu alágbẹ̀dẹ bàbá ó ṣe mí ní ibi kọlọ́n kó sọ fún. Ṣé nǹkan táwọn èèyàn ń rò ń pa ènìyàn? Àbí tó bá rántí ẹ̀, wọ́n á ní ah, èèyàn dáadáa, gbogbo nǹkan kan lówó. Yorùbá ní pẹ̀lẹ́ lákọ ó lábo. Ṣe dáadáa. Nǹkan tí Jésù sọ fún wọn nìyẹn. Ọ̀rọ̀ karùn-ún tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé afinimọ̀nà. Amen. Direction kọ́ ló ń fi wá mọ̀nà. Ẹ ṣàmì dáadáa. Jésù ní kí arákùnrin lọ síbo? Kó lọ sí odò. Odò kíni? Nìkan ti ṣe kíni? Tó bá lọ sódò míì ṣáárí gbàlà. Ọ̀pọ̀lọpọ̀ wà lódò tí ò ń ṣodò tó yẹ kó lọ. Wọ́n lọ sódò lóòótọ́, ṣùgbọ́n odò tí ò yẹ kán lọ lọ́lọ́. Wọ́n lọ sọ́jà lóòótọ́, ṣùgbọ́n ọjà tí ò yẹ kán lọ lọ́lọ́. Wọ́n lọ léèwé lóòótọ́, ṣùgbọ́n léèwé tí ò yẹ kán lọ lọ́lọ́. Ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ kọrí sí yunifásitì sí tó sọ pé òun lọ ṣe secretarial study, bó ṣe ń typewrite, ayé ti pa kára rẹ̀ dà o, kò ní ríṣẹ́ o. Amen. Kọ́ máa sọ pé Nàìjíríà burú o, òun gangan ti lọ bí tí ò ti ní ṣe kíni, tí ò ti ní ríṣẹ́. Àwọn Kwara Poly ti ẹ̀ bàjẹ́, wọ́n ṣe local government course, town planning, wọ́n ṣàfigbówó lọ́wọ́ àwọn èèyàn. Amen. Accounting oríṣi mẹ́rin ló wà ní Kwara Poly: major accounting, accounting and auditing, accounting and audit, accounting and education. Wọ́n ṣàwá nǹkan tó ń fi gbowó nínú gbogbo ẹ̀, ẹyọ kan péré ló wà accredited. Àwọn tó kù tó bá ti ṣe wọn ò ní sáàfù. Ọlọ́run Jésù wá sọ pé ẹ mú lọ sí odò, odò yìí. Ah, jẹ́ ń gbàdúrà yìí fún ọ. Odò ayé rẹ tó ti ṣá, tó ti làlùyọ, ó yá máa wọ bẹ̀ lọ. Ṣé àmọ́ kọ́kùnrin kọ́ ló máa lọ bẹ̀ fúnra ẹ̀? Wọ́n máa mú lọ nítorí kò ríran. Amen. Ah, wọ́n ní odò ìlọ́ni lọ, odò ìlọ́ni lọ. Tó bá ti lọ sódò tó yẹ kó o lọ, ó ti ṣe ayé ẹ ti dà nìyẹn, àdúrà ẹ ti gbà nìyẹn. Bọ̀ tó o bá ti lọ sódò tó yẹ kó o lọ, ó mọ̀ ṣe nìyẹn. Ọkùnrin yẹn ò bá má ríran ká ní kò lọ sódò tó yẹ kó lọ. Mo gbàdúrà fún ọ lónìí, agbára tó fi lọ bí tó yẹ kó o lọ, tó ṣe nǹkan tó yẹ kó o ṣe, tó sọ nǹkan tó yẹ kó o sọ, yóò wọnú ayé rẹ lọ. Fún ẹ láti tẹ̀síwájú láti máa rìn bí afọ́jú, o gbọ́dọ̀ rìn níbi tó yẹ kó o ti rìn. Ẹlòmíì bó ṣe wà, bó ṣe ń sọ pé Nàìjíríà burú tó yìí, omi ní tiẹ̀. Tọ́lọ́n bá ti sọ pé omi ẹni kó máa tà, á máa ta omi yẹn lọ ni. Adìyẹ ní tẹlòmíì, tó bá fa adìyẹ lẹ̀ tó lọ ń tewúrẹ́, á kàn kó gbẹ dáràn ni. Bọ̀ tó bá ti ṣe nǹkan tọ́lọ́n fẹ́ kó ṣe, wọ́n máa sọ pé ó ṣògo, àwọn tó kù wọ́n máa sọ pé kò tà, àwọn tó òun máa máa tà ni. Níbi táwọn èèyàn bá ti ń sọ pé kò ṣeé ṣe, ìwọ ó máa sọ pé ó ṣeé ṣe. Nǹkan kẹfà, ayé ọ̀rọ̀kùnrin yìí yí padà, his level change. Hey!
Ayé ẹ̀ yí padà. Ohun tí ó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ayé rẹ àti tàwọn ọmọ rẹ yóò yí padà lórúkọ Jésù, Olúwa yóò jẹ́ ó ṣẹlẹ̀. Ọkùnrin yìí, wọ́n máa ń gbé tẹ́lẹ̀ ni, wọ́n máa ń fún lóúnjẹ ni, wọ́n máa ń wọṣọ fún ni, wọ́n máa ń sọ ibi tí ó rìn sí ni. Ó tún wá ń ṣàgbé. Oríṣiríṣi alágbe ló wà, alágbe corporate wà, alágbe oríṣiríṣi agbágbe ló wà. Èmi ò mọ̀ pé àwọn èèyàn máa ń wọ táì bẹ̀rẹ̀ owó ọ̀ǹtí ìjọ kan tí mo wà ní. Mo ń bọ̀ láti Ìbàdàn, àwa gbé reverend kan. Èmi ò dẹ̀ láì kí n máa gbé reverend kí n máa gbé wọn délé. Èmi wá bọ́lẹ̀ ń bágà, mo ní kí wọ́n máa bá mi gbé wọn lọlé. Mo yí bọ́lẹ̀ ń bágà tí mo wọ mọ́tò báyìí, bẹ́ẹ̀ ni yẹn ṣe wọ tie àti suit yẹn. Ah, God bless you. Kíní kan ó ṣàbẹ̀sí ní sóyìnbó sí gbogbo wa, ó ń sóyìnbó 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 sóyìnbó. Ah, ẹ báyìí báyìí ló ń lọ, CMS ló ń lọ. Kíní kan, ah, ẹni tó wọ tie báyìí, mo bá fún 1,000. Ah, God, mo rò pé tí bá ti fún 1,000 á máa lọ ni. Mo rò pé lóòótọ́ pé ó ní ìdòwò mọ́tò ni. Àgbà tí mo fún tán 1,000 tó ní God bless you, who again want to join the blessing? Ìgbà tó lọ tán lọ ní àlejò lẹ́yìn ni ẹ ṣẹ̀ dé láti ìlú òyìnbó, ó máa ń wá bí ó tún máa wá lọ́la. Ó wọ suit kó lé ẹ, ó lọ garage lọ bẹ̀bẹ̀. Tó o bá tiẹ̀ jẹ́ pé ọ̀kadà ló wá fi suit yẹn wọ àbí napep, gbogbo bí tó ti ń bẹ̀bẹ̀ lẹ́mìí àti lára lórúkọ Jésù, Olúwa jẹ́ ẹgbà lọ́wọ́ ẹ̀bẹ̀. Àwọn ẹlòmíì ẹ̀bẹ̀ ti wà lára wọn o. Ẹ mọ̀ kan tí ò tí mò kí ń láìkì jù, o fún yàn lówó àbí o fún ní káàdì, bóyá ó ní òun ní káàdì, o fún káàdì 1,500, ó wá ń flash yẹ, ó wá pè padà, ah, ṣe rí káàdì yẹn? Mo rí náà ló jẹ́ máa flash. Ẹni tó fún káàdì kò lè lo 1 minute fún ẹ, ó ń flash ẹ ni. Ẹni tó fún ní 5,000 kò lè fi ₦5 text ẹ pé mo rówó yẹn, ó ń flash ẹ pé. Ìgbà tá a bá tó ṣíwọ́ nínú máa wá yanu kiri, tá a fi súnmọ́ Ọlọ́run lẹ́bọ̀ àyè mímọ́, ìgbà yẹn nìyanu wa ò tó dé o. Ká jáwọ́ nínú ká máa wá yanu kiri, ká súnmọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ keje, ìyanu. Ẹ pè tẹ̀lé mi. Aha, ha, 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 ha. Ee, oh, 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 oh. Mo rí ìyanu, èhé, ìyanu. Àwọn mélòó la mọ̀ pé ògì ni Tọ́pẹ́ Àlàbí máa ń tà tẹ́lẹ̀? Ẹ mọ̀ Tọ́pẹ́ Àlàbí náà? Ṣé ẹ mọ̀ pé ọmọ ìyá ológì ni? Ta ló lè rí sí nǹkan sọ pé ọmọ ológì ni? Ìyanu tó máa ṣẹlẹ̀ tí orúkọ ọ̀ràn rẹ̀ á wọnú ìwé ayérayé tí ìyanu lórúkọ Jésù yóò ṣẹlẹ̀ láyé rẹ̀. Ó dàbí pé kò tí ì yé yín, kò tí ì yé yín dáadáa. Tí ìyanu, àwọn ìyanu kan máa tó bá ti dé, ìwọ́gbọ̀n ò ní lè gbé mi mọ́, wọ́n máa bẹ́ ṣí ẹ̀ ni. Arákùnrin, àwọn míì inú wọn dùn ó wà nípò tó wà, inú àwọn ẹlòmíì dùn sápò tó wà o. Amen. Ẹ gbọ́ mi, inú àwọn ẹlòmíì ṣe kí ni? Ó dùn gan o. Bí ó jẹ́ bẹ́ẹ̀, nígbà tá a lẹ́yìn rí ìyanu, táwọn èèyàn wá lọ ń sọ pé ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀? Kí ló bá ìyanu yẹn ṣe ṣẹlẹ̀? Ọjọ́ ìsinmi ni. Mo ra mọ́tò fún bàbá mi nígbà tó ṣe bá dé kan. Wọn ò like red, wọn ò like mọ́tò red, ṣùgbọ́n mọ́tò tí mo rí njọ́ yẹn tí mo fẹ́ rà yẹn red ni. Mo bá gbé fún wọn. Ah, inú wọn dùn, wọ́n gbà. Èmi náà mọ̀ pé wọn like red car, ṣùgbọ́n tí n bá fẹ́ meet up ọjọ́ yẹn, ó gbọ́dọ̀ jẹ́ red ni. Wọ́n gbàdúrà, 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 gbàdúrà. Àbúrò wọn kan pè ó ní, Mo ní mo mọ yàgbà mo mèdè lúwa tó sọ ó ṣàpè mí sọ pé báwo ni mo ṣe máa ra mọ́tò red fún ẹ̀gbọ́n àwọn, ṣé mo fẹ́ kó kú ni? Mo ní bàbá mi ni à ń sọ yìí, ọ̀nkú ọmọ yín lè ra white fún yín, mọ̀ nǹkan tí ó wà lọ́wọ́ mi gbà yẹn ni mo ṣe kí ni mo ra. Ẹlòmíì fẹ́ kó kú sípò àìní, wọ́n fẹ́ kó kú sípò mìrẹ́ǹtì, wọ́n fẹ́ kó kú sípò ìyà. Wọ́n wá lọ ń wádìí, wọ́n lọ ń wádìí. Ṣé lóòótọ́ lójú ẹ̀ fọ́? Ṣé lóòótọ́ lẹ́bi bẹ́ẹ̀? Ẹ mọ̀yẹ ìgbà tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ẹ̀ẹ̀mẹ́ta, báwo lójú ẹ ṣe là? Lórúkọ Jésù, ìyanu tó máa pè sọjí ní ẹ lórí lórúkọ Jésù yóò ṣẹlẹ̀ láyé rẹ. Kọ́dún tó parí, ìyanu kan ń bọ̀ nínú ìjọ yìí. Ìyanu yẹn yóò dé bá ọ. Tọ́lọ́ ń bá wà ń bi iṣẹ́ nǹkan, ó parí pẹ̀lú nìyẹn. Ọlọ́run déṣẹ́ ẹ ládé. Gbogbo èèyàn kan máa pariwo pé nǹkan táwọn fẹ́ nìyẹn. Bójá òní the worst, wọ́n á lò láfẹ́. Ọlọ́run dìde ládé nìyẹn. Wọ́n á tún máa sọ fún wọn pé ẹ ní sùúrù, wọ́n á ní irọ́ irọ́ irọ́. Kí n tó dé Kẹjà, kí ó tó di COVID time yìí, àwọn ṣọ́ọ̀ṣì mi máa ń dá anniversary wọn lẹ́dẹ̀ẹ́ mi pé mo ní mo lè iyọ̀ tẹ bá máa ráyè ni. Àwọn ló máa fún mi lówó o. Owó tó máa fún mi kọ́ ló máa fáwọn tó kù o. Wọ́n á ní a máa dúró dè yín. Àwọn kan tí mo èmi àti Ṣọlá la ṣe yẹn. Abẹ́ COVID kò kàn wá sùn lórí afẹ́fẹ́ báyìí. Wọ́n fún wọn 200,000. Ìjà ò lè máa tún ṣe mí orí afẹ́fẹ́ wa. Àwọn ẹlòmíì dẹ́ wà tọ́yẹ ń fò lọ́nkán lẹ́sẹ̀ lọ́ṣẹ̀ sọ́jú ọ̀sẹ̀ kan nígbà tó fẹ́ lọ fún wọn 30,000. Àná náà ajé ò mọ̀ ṣe. Ẹ̀mí tí ń kọ́ ní mọ̀ ṣe kó wọnú iṣẹ́ rẹ lọ. Ìyanu wọlé dé, ìbéèrè bẹ̀rẹ̀. Àmọ́ àmọ́kùnrin yẹn, ó bá wa nù ìjọ yìí ni, tá à ń bàbá ẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí wá àwọn òbí rẹ̀ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìbéètì ẹ̀. Àwọn èèyàn kì í lówó ní December, wọ́n ra mọ́tò ní December, COVID wà, protest wà, gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ lòdì yóò ṣiṣẹ́ rere fún wọ́. I can see everything working together for your good in the name of Jesus. Báyìí àwọn kan ṣe ń bàjẹ́ láyé, àwọn kan ṣe máa dá. Amen. Ohun gbogbo tó ń ṣiṣẹ́ lòdì láyé àwọn ènìyàn kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ rere fún wọn. Báwo ló ṣe ṣe nígbà tí inú àwọn táyọ̀ àwọn èèyàn dé, nígbà tó ń gbáyọ̀ dé, báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe? Nígbà táwọn èèyàn ṣèjọ tó ń ṣàjọyọ̀, báwo ló ṣe ṣe? Mo ti ṣiṣẹ́ ìjọ kan rí. Ọkùnrin kan gbé mọ́tò tuntun, mọ́tò tuntun hán hán. Mo wá sọ fáwọn èèyàn pé ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ̀yin ló kàn o, di mọ́tò yìí mú dáadáa o. Wọ́n dì í mú. Agbàdúrà tán, oṣù 2 tó tẹ̀lé, ẹnìkan tún gbé mọ́tò tuntun hán hán wá. Ó lọ́jọ́ tá a gbàdúrà yẹn, òun sọ fọ́lọ́run pé àà mọ́tò tuntun wè mí náà, ẹ jẹ́ kó bá mi ya tí a lẹ̀ dá. Bó ṣe ń sọ́tọ̀ ẹlòmíràn tún ti gbé nínú ṣọ́ọ̀ṣì yẹn. Láàárín ọdún kan, mọ́tò tuntun táyà sí mọ́tò 6. Mo gbàdúrà fún ọ lónìí, ohun rere tá a bá yà, a máa bá wa yà ẹ́ báyìí ni yóò ṣẹlẹ̀ láyé rẹ. Ó gbàgbọ́ o, ó gbàgbọ́ o, bó o tiẹ̀ ti wà nú ìjọ yìí, oríire yẹn máa kàn ẹ́ ni. Pòfẹ́sọ̀ kan wà, mo ti fẹ́ parí. Ó kọ orúkọ àwọn ọmọ sára bàálù. Ṣé bàálù ni bèrè fèrè? Blóńbló, ẹ ṣe Yorùbá ti yé wa dáadáa. Wọ́n bá kó gbogbo fèrè blóńbló yẹn, wọ́n bá kó sínú yàrá kan, wọ́n kọ orúkọ gbogbo èèyàn sí. Wọ́n bá ní kí gbogbo wọn lọ máa mú, gbogbo wọn fẹ́ lọ sáré mu. Ó ní irọ́ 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 irọ́. Tẹ́ ẹ bá sáré mu, kò sẹ́nì kankan tó máa rí tiẹ̀ mú, gbogbo ẹ̀ ló máa fọ́.
Ṣùgbọ́n tó o bá ti débẹ̀, gbé kan, kẹlòmíì gbé kan. Èyí tó gbé, wo orúkọ tó wà lára ẹ̀, wàá rí Ọlọ́run Fẹ́mi bàbá Rúùtù lára rẹ̀. Wo èyí tó wà lára ẹ̀, wàá rí Adébáyọ̀ bàbá Túnráyọ̀. Wo èyí tó tún gbé, wàá rí ọ̀kẹ́ tí ò mọ Yorùbá kà. Wá wọn kiri, amen. Wá ẹ tó ní tọ́wọ́ ẹ kiri kó o lọ gbé fún. Tó o bá ti gbé tọ̀kẹ́ tí ò mọ Yorùbá fún, ọlọ́rọ̀ di àgbà tiẹ̀. Nínú ayọ̀ aláyọ̀ láyọ̀ rẹ wà. Tó o bá ti bà tẹnìkan jẹ́, wọ́n bà tiẹ̀ náà jẹ́. Ibi ayọ̀ aláyọ̀ láyọ̀ rẹ wà. Bẹ́ẹ̀nìkan wá wà kó jẹun, inú ẹ̀ ń dùn, ó jẹ́ wá bó ṣe máa jẹun. Torí ó lè jẹun ló máa mú ẹ lọ business job tó fẹ́ ṣe. Ó lè jẹ́ connection ẹ ló need. Ẹlẹ́ẹ̀kẹjọ, ọkùnrin yìí ó pàdé Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó fààyè rẹ̀ fún un, ó sì yìn ín lógo. Hey. Àwọn ọpẹ́ pàjáwìrì, oore òjijì, ìyanu lọ́wọ́lọ́wọ́ yóò ṣẹlẹ̀ járe rẹ lórúkọ Jésù.